Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́. Ẹ kú kó lè dá gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n pátá. Tá bá ń pe ènìyàn ní ọ̀jọ̀gbọ́n, á jẹ́ wípé ẹni tó ní ọpọlọ lórí. Òun ni à ń pè ní ọ̀jọ̀gbọ́n. Ẹni tí ò bá ní ọpọlọ lórí, wọn ò lè pè ní ọ̀jọ̀gbọ́n. Mo tún fi àkókò yìí kí gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n pátá tí Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ láti máa fi ọkàn máa bá wa lọ. Ojú ò ní ti gbogbo yín. Èmi jẹ́ èèyàn kan bí Ọlọ́run ṣe pè mí ní wòlíì tó, ọ̀pọ̀lọpọ̀ ò mọ ohun tí wọ́n ń pè ní wòlíì. Bí gbogbo ẹ̀ ò bá ní meaning, wọn ò ní máa ní "I am a pastor, I am a prophet, I am a reverend." Gbogbo ẹ̀ pátá òun ló ní meaning. Nítorí ẹ̀ ni wọ́n ṣe ń pè wọ́n ní different name. Oníṣẹ́ reverend, oníṣẹ́ pastor. Iṣẹ́ tí wòlíì ń ṣe ọ̀tọ̀ náà ni. Ṣé bí gbogbo ẹ̀ ò bá wá ní meaning, Ọlọ́run ò ní dárúkọ ẹ̀ bẹ́ẹ̀. Èmi gẹ́gẹ́ bí wòlíì ti Ọlọ́run, àwọn wòlíì máa ń bínú gan. Ṣé o ò lè rí ìjọ tí wòlíì bá wà kó kún? Why I am going to this area is àwọn comment, because I work on my feedback, and my feedback, èmi ò ń gbójú kúrò ńbẹ̀. I want to deliver immediately. Ṣe because tí n bá ti lè rí nǹkan tí kò tọ́, Ọlọ́run ṣe mí ní ẹ̀dá kan, mi ò lè mójú kúrò ńbẹ̀, mi ò that is my own nature. Then ó tún wá ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àmì òróró ti wòlíì tó wà nínú mi. So because when we see as a prophet, if really you are a real prophet of God, when you see what is wrong as a prophet, you will say it immediately. So, and this happen as a result of we are receiving from God. A máa ń gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Bá a bá ṣe wá gbọ́ yẹn, àwa máa release yẹn ni. So therefore, we don't miss word. À ń miss ọ̀rọ̀ ká máa máa ṣẹ̀ṣẹ̀ wá máa ṣe báyìí. Bá a ṣe gbọ́, bí weight ẹ̀ ṣe tóbi tó yẹn náà la ṣe máa release ẹ̀. So therefore, ìdí tí mo ṣe jáde láàárọ̀ yìí, today is Sunday, which is on the 4 of July. Àná ti lọ, èní la tún ti rí. Òun ni àwọn comment tí mo rí. In fact, èèyàn kan ti ẹ̀ dídì send message sí mi. I don't care to know the name, but it's from America. Ó sọ fún mi wípé he is 72 years. I know you will hear this. Wàá gbọ́ message mi bóyá gbà táwọn èèyàn bá copy ẹ̀ lórí YouTube mi, ṣùgbọ́n o ò lè wo YouTube mi mọ́ because I have blocked you. But I know you will hear this message nígbà tí bóyá táwọn èèyàn bá lọ copy ẹ̀ tó gbé lọ sí page wọn ṣe gbá up and down. Listen to me carefully, and others that have the same mind nínú, ẹ gbọ́ mi dáadáa. A kì í ṣe ọ̀dẹ̀. Àwọn tó ń ja ogun gbọ́n, bẹ́ẹ̀ ni wọn kì í ṣe ọ̀dẹ̀. Torí ẹ̀, àwọn tó gbọ́n nínú wọn, wọn kì í bá ogun lọ. Tètè ọ ti ja ogun rí, wọ́n ti rí strategy ogun, wọ́n ti rí bí ogun ṣe rí, wọ́n ti mọ nǹkan tó ń pè ní ogun, wọ́n ti mọ iwájú, ẹ̀yìn àti gbogbo nǹkan tí ogun lè bá yọ. Béèyàn bá dúró síwájú wọn, wọ́n ti mọ irú strategy tí wọ́n fẹ́ lò. Àwọn yẹn, Àwọn yẹn ni wọn kì í bá ogun lọ. Mo ti sọ tẹ́lẹ̀ wípé ohun èèyàn lẹ́ ń fẹ́ gbọ́, ẹ fẹ́ gbọ́ ohùn Ọlọ́run. Nígbà tí Olúwa ti sọ wípé ogun ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ Nàìjíríà yìí, so everybody tàdé ń pariwo kó lé kálukú kó lọ mójútọ́rọ̀ ara ẹ̀, ẹ lọ mójútọ́rọ̀ ara yín. Tá a bá fẹ́ mọ̀ pé a fẹ́ gba òmìnira, ogun ló máa gbẹ̀yìn Nàìjíríà. Tí a bá mọ̀ wípé a ò gba, a ò nídìí òmìnira, pé àwọn ọmọ Yorùbá wọ́n fẹ́ wà bẹ́ẹ̀ nínú oko ẹrú, fine, kẹ́ mẹ́nu kúrò nínú ọ̀rọ̀ tẹ́ ń bá kiri, ohun tí ẹ̀ ń ṣe kiri up and down. Go and look at my video. Those are the things God has given me the opportunity to deliver. But you people as a Yorubas, Yorùbá, díẹ̀ nínú yín ló gbọ́n, díẹ̀ nínú yín ló gbọ́n. Àwọn tó gbọ́n yẹn ni mò ń bá sọ̀rọ̀ báyìí, kì í ṣe àwọn òmùgọ̀. Àwọn ọ̀jọ̀gbọ́n ni mò ń bá sọ̀rọ̀. Àwọn ọ̀jọ̀gbọ́n yẹn understand ohun tí mò ń sọ. So bàbá náà wá send ìdá lẹ́yìn tó pè mí because I was lóru tí mo ti ṣe tèmi ṣe iṣẹ́ tí mo ti ṣe, mo ti lọ fẹ́ gbẹ́mi lélẹ̀ because of today. Mo wá rí message, ó lóun wá láti Amẹ́ríkà, òun lo $1,890 láti fly from America to Nigeria, just bóyá sọ nìyẹn o, just for a day rally kóun lè witness ẹ̀. Ṣé wọn pé olórí burúkú ni ẹ́, o ò ní ṣe àǹfààní, ayé ẹ̀ ò dẹ̀ ní da. Bàbá yẹn, ẹ̀yìn ẹ̀ ò ní da, kò sí bó ṣe fẹ́ ṣe. Now ìwọ kó ọmọ ẹ, o kó sí Amẹ́ríkà, o kó ìyàwó ẹ, o kó sí Amẹ́ríkà, o dá nìkan fly wá sí ilé ọjọ́ kan ni o. Now lẹ́yìn tẹ́ ẹ bá wá fa trouble tàná yẹn tó, which is on the 3rd of July, wàá fly padà. Olòṣì nìyí, ò ní jẹ́ èèyàn láyé. I am telling you this out nítorí pé my heart is bleeding. Ọkàn mi pòrúurú nígbà tí mò ń rí àwọn comment àwọn èèyàn, nígbà tí wọn ò rí wa ká jáde, tí wọn ò rí Kóìkì kó jáde, tí wọn ò rí mi kí n jáde, tí wọn ò rí I don't know other side, because I know the other side, I know very clear. Unlike Gani Adams, I know that they are deceiving you. They are deceiving you from the beginning. They will not come out because àwọn ti rí ogun, wọ́n dẹ̀ ti mọ ìwà ẹ̀yin ọmọ Yorùbá dáadáa wípé ọ̀dàlẹ̀ náà ni gbogbo yín. Wọ́n mọ̀ yín dáadáa náà. Ìwà tí wọ́n kó àwọn ọmọ ẹ̀ sí Amẹ́ríkà, tó kó ìyàwó ẹ̀ sí Amẹ́ríkà, tí wọ́n nìkan wálé, nígbà tí ẹ bá fa wàhálà ti àná tán, ṣùgbọ́n pé wọ́n máa padà. Àwa táwọn mọ̀, àwa làwọn ń bọ̀ wá bá. Nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá wa Sunday Igboho nìyẹn. Ṣé ìwọ ló wá bá ń lé? Ìwọ ló wá yìnbọn sí? Ṣé ìwọ ni wọ́n wá ba gbogbo ilé ẹ̀jẹ̀? Ìwọ ni wọ́n èèlò lẹ dá tó fẹ́ ká gbogbo èèlò ni gbogbo yín dá ẹ? Èèlò lẹ dá tó fẹ́ ká ẹ? Ọ̀rọ̀ ni ẹ fẹ́ gbọ́, ṣùgbọ́n àwọn ọ̀jọ̀gbọ́n ni mò ń bá sọ̀rọ̀. Àwọn tí kì í ṣe ọ̀jọ̀gbọ́n, mo believe pé ọ̀rọ̀ lẹ fẹ́ gbọ́. Èèlò lẹ fẹ́ dá tó fẹ́ tún gbogbo nǹkan tó bàjẹ́ yẹn ṣe? Ṣé tó pé bàbá yẹn ò lè kó sọ̀rọ̀? Bí bàbá yẹn ò bá sọ̀rọ̀, àwa máa sọ̀rọ̀ jáde kẹ́ ẹ lè gbọ́ dáadáa. Tó bá wá fa gbogbo wàhálà yẹn tán, wàá wá bá tiẹ̀ lọ, wàá lọ máa ṣe fàájì ẹ̀. Ṣe àwọn tí wọ́n kó sí, kí nìkan tó ti ṣe sí? Ṣé ẹ ti dé Àbújá, ẹ ti lọ protest? Ìgbà tí bàbá Sunday Igboho tí dodo ẹ ṣẹlẹ̀ ẹ nígbà iṣẹ́ ẹ̀yin bọ́ọ̀tà kẹ́ ẹ lọ protest. It seems you are mad, that man. Kì í ṣe òun nìkan, many people there also make some useless comment. Ẹnu làwa kọ́ ni. Ṣé bí ẹni tó ń ja ogun ṣe ń jagun nìyẹn? Ẹni tó ń jagun, wọn ń jagun bẹ́ẹ̀. Ṣé tẹ́ ẹ bá ja tí àná tí gbogbo yín lọ sílé yín, ẹ ó mọ̀ wípé àwọn tí wọ́n mojú ẹ̀ bí a ti ń sọ̀rọ̀ yìí ló ń padà bọ̀ wá bá. Nǹkan tó ṣe padà lọ bá Sunday Igboho nílé nìyẹn, kò sí wọn ò mọ́lé gbogbo yín. Kẹ́yìn kọ́ ṣu sílẹ̀ ni. Àwọn tí wọ́n mọ̀ dáadáa, ibẹ̀ ni wọ́n ń bọ̀ wá bá. In the next day, ó pẹ́ jù láàárín one week yẹn, they will storm that place. Tó bá wá storm ẹ̀, tí nǹkan bá ṣẹlẹ̀, ṣé ẹ̀yin yìí lè dúró ẹ́? Nígbà tí ó ṣẹlẹ̀ sí olórí, ṣẹ́yìn rí ohun tó ṣẹlẹ̀? Ta ibo ni gbogbo wọn wà? Níbo ni gbogbo wọn wà?
Àwọn ọ̀jọ̀gbọ́n nìkan tó rí wọn pé àwọn la rí ń tà ní àná. Ní gbogbo bí a ṣe ń wo everything life yẹn, a sì ń rí òpònú, àwọn òpònú ọmọ Yorùbá tó ń gbé igi kọjá, báàgì kọjá, tí wọ́n ń lọ síbi iṣẹ́. Ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀ ládùúrú nǹkan tí wọ́n ṣe fún ẹni tí a fi pè ní ẹni tá a pè ní olórí Yorùbá Nation ẹ? Ládùúrú nǹkan tí wọ́n ṣe fún, ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀ lánàá on the 3rd? Bá a bá jáde, àmọ́ ohun tá a ṣe jáde o, kì í ṣe ti ọ̀lẹ. I will continue saying that. Tá a bá jáde ẹ, irú bàbá yẹn tó sọ̀rọ̀ yẹn, ogun á ti gbé ẹ lọ lánàá, nítorí pé ìwọ ló, mo ti sọ lé inú fídíò tí mo drop lóru, mo tún máa sọ, ìwọ ló mọ̀ pé we are their target. Tó bá jẹ́ wípé àwa bọ́ta ni nírú àná tí kọmíṣánná sọ wípé sẹ́ there is no rally, tí gbogbo yín dẹ̀ gbọ́, kì í ṣe pé wọ́n type bóyá èèyàn ló parọ́ o, ó sọ jáde in the video tí gbogbo wa gbọ́. Ẹ̀yin kọ́ ló ń bọ̀ wá bá ń lè náà tó pé wọn ò mọ̀ yín. Àwa tí à ń sọ̀rọ̀ yìí lójoojúmọ́, tí wọ́n ń gbé ọ̀rọ̀ wa lọ sórí table wọn ní gbogbo ìgbà, àwa ló máa wá bá ń lé. Then the journey begins. Ta ni mo béèrè owó lọ́wọ́ ẹ̀? Gbogbo ohun tá à ń ṣe, ta ni mo wá ta láti ní pé Olúwa, Olúwa sọ fún? Listen to me here, I am not coming to the internet to enrich myself. Lọ wo mi dáadáa bí mo ṣe ń drop hot video tó ẹ, mi ò tí ì gba ₦1 báyìí lọ́wọ́ YouTube rí. Gbogbo tó ní ẹ kí n mú nn wá passport mi ìgbà, mi ò nídìí láti submit because I am not here to collect money on what I am doing. Ohun tọ́lọ́run rán mi lèmi wá ń ṣe ń ta.
Gbẹ́fìlà TV Gist Láwà.
Ṣùgbọ́n gbogbo àwọn tó rí tí wọ́n ká wọn lára, tí wọ́n ń ṣe tán ló ń ká wọn lára yẹn ẹ̀, tí wọ́n ń jù sílẹ̀ nítorí owó tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ YouTube lọ́ ṣe ń ju gbogbo òṣì yẹn sílẹ̀. Àwọn àgbà ṣèbówí àgbà lẹ́yìn sọnù, àgbà máa ní màjàmásá òun la fi máa kíkanjú lójú ogun. Tó bá wá padà máa òun lọ ti sọ fún bàbá pé bàbá ò gbọdọ̀ jáde yẹn, àwọn wọ́n ti bàbá. Kì í ṣe pé orí bàbá ò pé, orí bàbá pé, Ọlọ́run fún ní ọpọlọ gan, ṣùgbọ́n ìjà ẹni wọ́n ń jà, ìjà èmi ni bàbá ń jà ẹ́ now. Òun ni bàbá ò lè jáde lọ́wọ́, kò lè jáde lọ́wọ́ tí wọ́n wà yẹn. Ìwọ náà ló wá ń sọ ìsọkúsọ níta, ló ń sọ rádaràda níta, ló ń sọ rédèrèdè. Ah, ilẹ̀ Yorùbá ò ní gbẹ̀yìn o. Gbogbo iye júwọ́ tó ń sọ játijàti, ilẹ̀ Yorùbá yìí ò ní gbẹ̀yìn. Táwọn bá débẹ̀ lánàá, kí n sọ fún ẹ, irú ẹ̀ ò ní délé, nítorí pé area of target wọ́n ní pé they need to get us, they need to get Koiki, they need to get us. Wọ́n níta lọ́mọ wọ́n mọ̀ ẹ́ ni kò ní dá fún ẹ. Ìjọba mọ̀ ẹ́, ayé ò ní dá. Ìwọ níta ló mọ̀ mí, ò ní soríire, wọn ò ní mọ̀ ẹ́ láyé yìí mọ́, wọn ò ní mọ̀ ẹ́ lọ́run. Ohun tí wọ́n ń pè ń wòlíì nìyẹn. Wòlíì máa ń bínú, tó bá sì sọ̀rọ̀ jáde, bó ṣe máa rí nìyẹn. Tó pé ó sọ nínú inú ìkanra ara ẹ, wọn ò ní mú ẹ nínú ayé yìí, wọn ò ní mú ẹ nínú ọ̀run. Ṣé ìwọ ló ń wá? Do you think it tó bá yẹ pé ìwọ ló ń wá ni wọn ò ní lọ bá Sunday Igboho nílé náà, kọ́ lọ máa shoot ilé wọn? Ayé ẹ̀ ò ní daṣẹ́. Irú àwọn ọmọ ẹ, ikú ogun ló máa kú. Lọ kọ́ sílẹ̀, ìwọ tó ń sọ̀rọ̀ yẹn. I don't care who you are. Èmi máa ń sọ ọ̀rọ̀ tèmi gẹ́gẹ́ bó ṣe jáde lọ́kàn mi. That is the way I do it. I am not a criminal. Èèyàn kankan ò lè wá mi, but we know that we are their target. Okay, ẹ̀yin never gba front, so they have given them order. Tó bá pàwọ́ débẹ̀ lánàá ni ìbọn tó ìbọn kan lọ́yìn tí wọ́n lọ pa ọmọ yẹn, ìbọn tí wọ́n máa yìn á pa ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, and it is going to be bloody. It is going to be bloody. Fine, tọ́lọ́ bá fún àwa lórí ọ̀fẹ́ tí a escape route ara wa, ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ́ẹ̀ kọ́, báwo ni news àná bá ṣe jẹ́? Ibi tí ọpọlọ tiẹ̀ ti jòrò nìyẹn. You use this to think. Ẹ gbọ́ ara yín yé, ẹ̀yin Yorùbá, nítorí ẹ̀ lẹ ṣe ń jẹ̀yà. Common Fulani tó bá ti ní go, go ni, stop, stop ni.
Ọ̀rọ̀ òdodo wọn gbọ́ra wọn yé lẹ́sẹ̀ rí pé ẹ ò tí ì rí àárín Fúlàní títí di èní. Ọmọ Yorùbá, ẹ lọ gbọ́ ara yín yé. Àìgbọ́ ara yín yé, ṣé ń gbọ́ mi, òun ló jẹ́ kí ìyà máa jẹ yín. Go and check all my video. I am not an agitator. I am a prophet of God. I am a spiritualist. I run spiritual church and I do spiritual work. Ṣètò wá pàwọ́ àti bọ́ta lánàá sí irú èní ìsìn ẹ́, ìfòyà ẹ̀mí, wàhálà ẹ̀mí la máa fi lọ lórú èní. Ẹ ronú. Ológun gan fún rẹ̀, àwọn ológun wọn kì í kó gbogbo àwọn tí ó jẹ́ aṣíwájú ogun, wọn kì í kó wọn síta tán. Tètè bá kó wọn síta tán, tí wọ́n bá kó gbogbo wọn, àwọn olọ́fẹ́ jà. I am talking from the experience. Sàwọn kan ní kí n má comment, kí n má dá wọn lóhùn. Listen, I need to talk to them. They don't know anything. So when we talk to them, ikọ̀ tó balẹ̀ ayé yìí jẹ́ nìyẹn. Báwọn bàbá yẹn ṣe balẹ̀ ayé yìí jẹ́ tó, ẹ máa ní ká má sọ̀rọ̀ sí wọn, ká má sọ̀rọ̀, ká fi wọ́n sílẹ̀, àgbàlagbà ni òun ló balẹ̀ ayé yìí jẹ́. Tí wọ́n bá ń sọ lọ bẹ́ẹ̀, you will discover that wọ́n máa bà nǹkan jẹ́. We just need to talk to them and bring sense to their gullible brain. Wàá wá ṣe tán, wàá padà sí Amẹ́ríkà, wàá wá máa wá wá kiri. Ìwọ mọ̀ pé ọmọ tiwa wà ń bí, ó mọ̀ pé aya tiwa ọ̀dọ̀ wa ló ń gbé. You don't know that? Wàá wá padà sí Amẹ́ríkà, ṣe pórí ẹ ti dàrú? Ṣé wọ́n ló gọ̀ àbí mi ni mo gọ̀? Kì í ṣe ṣeréṣeré o. Àwọn tó wà ń bẹ̀ lánàá lọ́mọ nǹkan tó ṣẹlẹ̀. So if it is we are there, it is more going to be bloody. And láàárọ̀ yìí, nǹkan tẹ́ ń sọkọ́ òun ló tún máa padà ṣẹlẹ̀. Gbogbo tí wọ́n ń rò yẹn kọ́ ló máa padà ṣẹlẹ̀. Sọ dẹ̀ ní ẹ ò mọ nǹkan tó ń pè ní ogun. You don't know the strategy of war. You don't know the approach to war. That is why you fall into the wrong hands. Wọ́n ní wọ́n ń dáwó, àwọn ti dáwó kan fáwọn kan, ẹ jẹ́ kí gbogbo wọn wà. Ó mọ̀ pé àwọn tẹ́ ẹ dáwó fún, tí wọn ò bá ti nírú ọkàn Ọlọ́run táwa ní, ṣó ń gbọ́ mi ẹ́, fake lẹ́ ń ṣe. So I'm talking to all the people in the diaspora in that area. Fake lẹ́ ń ṣe. They will use it to enrich themselves. A máa sọ fún pé ta ló fẹ́ kú, àwa là ń dúró nídúró pé sẹ́ ohun tó bá fẹ́ gbà la máa fún wọn. A dẹ̀ ń sọ láti inú wa gangan ni, kì í ṣe wípé à ń deceive àwọn èèyàn. Sọ̀rọ̀sọ̀rọ̀ la wá. Ẹnìkan ní entertainment ni mí. Well, it is well with you. I am not an entertainment. Anybody being a prophet will know how to speak. Yorùbá, ẹ lọ ronú yín, ẹ lọ ronú dáadáa. Tó pé nǹkan tó ń pè ní ogun kì í ṣe ohun téèyàn máa jà téèyàn máa fi sílẹ̀. Ohun tá a máa jà títí tí a máa fi realize ohun tí a fẹ́ ṣe ni. Kí olúkálukú lọ ronú ẹ̀. Tó bá ń jagun, tí other party bá release ọwọ́, ohun tó sọ ni pé wẹ́ agbára àwọn ò ká mọ́. Tó bá wá padà wá rí bẹ́ẹ̀, àwọn tẹ́ ní kó má kó yín lẹ́rù yẹn, wọ́n máa padà wá kó yín lẹ́rù, nítorí pé ohun tí ẹ lọ fọwọ́ yín fà, ẹ ò lè end ẹ̀. So you should go and think it very well. Èèyàn kan wá dé, ó wá ń bragado. Kó bá ní onídìí $1,890 yẹ lọ́nà 50, máa fún ẹ. Mo fi ayé àti Ọlọ́run bó rẹ̀. Mi ò ní béèrè lọ́wọ́ Ọlọ́run kó má fún mi ní owó yẹn. Lọ́nà 20 máa mi ò ní kúnlẹ̀ kí n sọ fọ́lọ́run pé jọ ẹnìkan fẹ́ dójú tì mí, tí mi ò ní rí owó yẹn láti lè sọ fún ẹ lọ́nà 20. Wọ́n sọ one èèlò ní $1,890. Are you mad? Àwa ṣáà ti fi close to $9,000 ẹ tá a fi rán àwọn bíi mẹ́ta lọ kúrò ní Nàìjíríà, tá a fi help wọn ká ní ó yá kó travel, bóyá lọ́jọ́ kan tọ́lọ́run bá jẹ́ kó ṣe oríire dáadáa, ó lè rántí wá sí rere. Ta la sọ fún o? Wá ń send a message sí mi, ìwọ ilé bí ta ló rán ẹ wá?
Mi ò wá ta láti wá béèrè owó lọ́wọ́ ẹnikẹ́ni o. I am just one man soldier. Mi ò wá ta láti ní kẹ́nikẹ́ni help me. So therefore you don't have right to speak nonsense against me. Are you getting me? O ní o wà disappointed in me. Orí ẹ ti dàrú. Ṣé mi nìkan ni mi ò bọ́ta tó máa fi wà disappointed in me? You are disappointed in yourself and in your children and in your entire family. You this bastard. Ẹ fẹ́ kó wàhálà tí ẹ ò ní lè end, ẹ fẹ́ kó sílẹ̀. Ṣètò bá bá wa ò lo gbogbo ọgbọ́n tọ́lọ́run fún wa lánàá, wàhálà tí ẹ ò ní end àná ló máa bẹ̀rẹ̀. I am telling you, àná ló máa bẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n kó lọ lójú yín. Tẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀ tẹ́ ń pariwo kíní kan ọ̀rí wa. Èṣe bí ìṣojú yín lọ ṣe kó ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ. Tó bá padà jẹ́ pé wọ́n gbé àwa náà lọ lánàá ni, ẹ ò ní súnmọ́ wọn láti bá wọn jà. Ṣèbí nǹkan tẹ́ ẹ ṣe lọ síbẹ̀ nìyẹn. Ẹ tó bá pé àwa náà wà ń bẹ̀, wọ́n padà ṣe dodo effort wọ́n pé mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ lọ́dọ̀ bàbá Sunday Igboho nìyẹn. They are battalion tó wà ń bẹ̀ tí kì bá ń ṣe pé Ọlọ́run. Ẹ̀yin lẹ́ ń pè ní oògùn, oògùn kọ́, Ọlọ́run ló ní oògùn yẹn. Tẹ àwa ò wá gbà wípé kinní yẹn ló ń ṣiṣẹ́, a sì ń rí i pé Ọlọ́run dodo tó wà lọ́wọ́ tá a pè lóògùn ẹ, Ọlọ́run ló ń jẹ́ ó ṣiṣẹ́. Tí kì bá wá ń ṣe pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run, báwo ni kò bá ṣe rí? Ṣojú yín náà lẹ́yìn máa rí wọn tó mú wọn lọ, àbí ṣojú yín kọ́ lọ́ ṣe mú àwọn èèyàn ò sí ń gbogbo bẹ̀ yẹn? Ìṣojú wọn kọ́ lọ́ ṣe kó àwọn Lady K kúrò nínú ilé. Nǹkan tó ń pè ní ogun ni wípé bó ṣe ń kó wọn lọ yẹn ò ní jẹ́ kó kó wọn lọ. Àwọn tí Àkúrẹ́ máa jáde, àwọn tòǹdó máa jáde, àwọn tí Ìbàdàn máa jáde, tí Ṣàgámù máa jáde tì wọ́n lọ́nà tó máa lọ kojú ogun. Ẹ̀ẹ́dẹ̀ rórí yín, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ò mọ ohun tẹ̀ ń ṣe. You think war is a play? Sọ pé mò ń tẹnu mọ́. You think to get a freedom is a play? It is a decision of the mind tí kì í jẹ́ pé èèyàn kọ́kọ́ ní láti deceive. Decision of the mind without deceive. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n gbé ń bẹ̀ yẹn lánàá sínú Black Maria. Ṣẹ́yìn lọ bá wọn kẹ́ lọ attack wọn? Ẹ lọ bá wọn, ẹ lọ attack wọn. Ẹ ń ṣe ẹ̀sìn ara yín síta. Ìwọ mọ̀ pé ọ̀rọ̀ táwa ń sọ yìí ló ń hit àwọn tó rí yẹn. Èyí tó tá à ń ṣe yìí, ẹ a long way ló ń dé. We don't fight them. We continue saying that. Sunday Igboho don't fight them. He doesn't have a crime. He's not a criminal. Koiki don't fight the government. We don't fight the government. But all we ask from them is that òrìṣà tó o bá lè gbà mí, ẹ̀ẹ́dẹ̀ fi mí sílẹ̀ bó ṣe bá mi now. And we have right to do that. Ká sọ fún wọn pé wẹ́ ohun tẹ́ ń ṣe yìí àwa ò fẹ́. Ohun tá à ń sọ nìyẹn. Ṣùgbọ́n àwọn tẹ́ ẹ fẹ́ lọ bá ohun tẹ́ ń ṣe àwọn ò fẹ́. Ogun ọwọ́ ogun làwọn náà wá. Tólúwa dẹ̀ ti sọ tẹ́lẹ̀ pé wọ́n ò ní gbà ara ẹ̀ lẹ́rí lánàá. Wọ́n ò ní gbà kí ẹ lọ. Wọ́n ti pọ̀ ọmọ ọlọ́mọ sí. Wọ́n tún padà wá deny ẹ̀ wípé àwọn ò mọ̀ kankan nípa ọmọ tí wọ́n pa. Bó ṣe rí nìyẹn. But today will be the last time to speak about this topic. But always go to my video to hear what the Lord have said. Maybe it will help you people. Are you getting me? Tó pé a rí pé ọ̀dàlẹ̀ ní gbogbo yín. Ìwọ rí pé àwọn ará Mandela, ṣé wọ́n rí pé wọ́n dá Mandela ni? Wọn ò dá Mandela. Wọ́n dúró gbogbo. So when we talk about war, mi ò tiẹ̀ lè ṣe gbogbo ogun tó lé ti jà Nàìjíríà yẹn lógun ni. Go ogun tẹ́ ẹ jà tí ẹ ò ṣẹ́gun. Ṣógun tẹ́ ẹ jà tí ẹ ò ṣẹ́gun ẹ̀, òun ló ń pè lógun ni. Ogun téèyàn jà tó ṣẹ́gun ló ń pè ní ogun. Àbí ogun tí Mandela jà, ó jà, ó sì ṣẹ́gun, ó dẹ̀ gba freedom yẹn. Ẹ lọ rórí dáadáa.
We never lose hope on Yoruba nations because it is what God have said. I continue saying it. He said it that this country called Nigeria will break one day. Even if we don't break it, they will break it. I am telling you, one day. Number two, God said Yoruba nations will come out from them. Number three, God said these people that is leading us, they will not leave us in peace. So therefore, number four, we should prepare for war. No war, no freedom. So you go and think, ṣé wọ́n ṣe ń prepare ní tẹ́ ẹ̀ prepare nǹkan kan? You don't prepare anything. Sàwọn èèyàn dẹ̀ láwọn ń kó fún gbogbo wọn, ń kó fáwọn kan, wọn ò prepare anything. Tó bá yẹ pé wọ́n prepare ni wọ́n ní mò ń sọ yẹn, bó ṣe ń lọ yẹn lábùtọ́ náà ń dún àwọn èèyàn kan l'Àbújá, àwọn ọmọ ogun á ti jáde sí gbogbo títì. You don't prepare. Go and prepare. Preparations. So fáwọn tó wá bá yín lánàá non the third, ó mọ̀ pé wọ́n ti prepare ara wọn sílẹ̀. Look, strategy tí wọ́n dẹ̀ fẹ́ lò ń bẹ̀. Look, àwọn ọlọ́pàá, àwọn army, they have their own strategy. Tó bá ti ní strategy báyìí làwọn fẹ́ lò, strategy yẹn ló máa lò, wọn ò ní change ẹ̀. Tó bá wá padà ipò yíwọ́, lẹ́sẹ̀kẹsẹ̀ ní commander wọn ti máa ní, "Okay, use this strategy," burúrú, wọ́n tó máa lò yẹn. Òun lè ṣe di lánàá dàtọ́ tó lo strategy kan, tó ní pé ìyẹn táì fail, wọ́n tún bẹ̀rẹ̀ sí ń lo tó lómi gbóná, tó ní pé ìyẹn fail, òun lọ release ìbọn. Nígbà tó release ìbọn, ṣé àwọn tó fẹ́ kó mẹ́ wọn kó mẹ́. Àwọn tí wọ́n tún di oògùn mọ́ra, wọ́n tún kó wọn. Nígbà tí wọ́n wá kó àwọn yẹn, kí lẹ́yìn tẹ́lẹ̀ ń dúró síbẹ̀ tẹ́ ń jà, kí lẹ̀ ṣe? Ìyẹn là ń sọ. We don't tell you that we don't appreciate you. We appreciate you. Ṣùgbọ́n àwọn kan wà tí wọ́n jẹ́ pé ẹlẹ́nu ìbànújẹ́ ni wọ́n, tó máa jókòó síbì kan wá wá máa sọ̀rọ̀ tí kò jẹ́ kí wọ́n sọ. We appreciate all the people that is out yesterday. A ò lọ tì í sójú ikú bò tó bá pà wá débẹ̀ ni nǹkan tẹ̀ ń sọ ikọ́ la máa sọ, ó máa jù báyìí lọ, ọ̀pọ̀lọpọ̀ ló máa kú and it's gonna be bloody. Do you get me? So just go and think about this. My name is Baba Confirm JP. I wish everybody happy Sunday. May you have a long life. Àwọn tí wọn ò ní dálẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ máa lẹ́mìí gígùn, àdèjọ́ máa jẹ́ tipẹ́tipẹ́. Share ẹ̀ síbi tó jẹ́ kó o lè share sí àwọn tí wọ́n ní láti gain impact lórí nǹkan tí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.